Dá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀. Akérèmọ́sẹ̀ yànjẹ́ ọmọ ọ̀dọ̀ àgbà. Àwọn ọmọdé ń bá mi ṣe wọ́n ní mo lẹ́nu lálá. Àwọn àgbà ń pè mí sí kalẹ̀ bá mi ṣèjíròrò, wọ́n ní mo tó fẹ̀yìntì bá gbà lò. Mo wá ní mo kéré, wọ́n láwọn mọ̀ wọ́n ní sẹ́ wọn mọ̀ pé bíntínní ńlábẹ́rẹ́ kéré tí fi taṣọ ṣe bábẹ́rẹ́ ṣe wá kéré tó òun kì í ṣe mímì fàdí ẹ̀. Wọ́n ní bíntín lè kùrọ́, ṣùgbọ́n apá èékán náà ká. A jẹ́ pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí a máa nídìí tí Ọlọ́run bá fi rán kálukú wa wá. Àyànmọ́ ni, kádàrá ni, ìpín ni, ojúṣe ni. Ẹni tá a bá fi rán tó bá jẹ yóò di nǹkan mìíràn o. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Ẹ béèrè wípé ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé bí kíbi tẹ́ láǹfààní àti máa wò mí, ojú yóò ní fọ́, ojú yóò ní relébè yìí, ẹ ní daláàbò ara lágbára Ọlọ́run. Ẹ béèrè pé ọmọ ikú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù tí wọ́n ń kí Aláàfin Ọ̀yọ́ pé kí ni ìtumọ̀ rẹ̀? Àbí ta ni ó bímọ tí ó pè mọ ẹ̀ tí ó pè ọmọ ẹ̀ lọ́mọ kú? Èèyàn wo ni yóò bímọ tí ó sọmọ tiẹ̀ lọ́mọ àrùn? Ta ni yóò bímọ tí ó sọmọ tiẹ̀ lọ́mọ òfò? Sẹ́yìn ò béèrè ni pé ta ni yóò bímọ tí ó sọmọ ẹ̀ lọ́mọ àdánù? Yorùbá káre, mo káwọn bàbá tọ́sẹ̀ wálẹ̀. Wọ́n ní bí òní di obìnrin kì í jẹ́ kúmólú, ẹ̀kún ní bákun wá. Wọ́n lóbìnrin tó fìdòwú ṣàkọ́bí yóò ṣàlàyé ibi tó bí ìbejì sí mọ̀nàkàì. Ìṣẹ̀lẹ̀ ò ní ṣẹlẹ̀ kọ́mọ́ mú tàn lọ, àwa ní sọ̀tàn kọ́mọ́ níṣẹ̀lẹ̀ tó bí. Ta ní gbọ́mọ kú gan? Ta ní gbọ́mọ àrùn? Ta ní gbọ́mọ òfò? Ta ní gbọ́mọ àdánù? Ńgbà tí wọ́n bá pé orúkọ yẹn lé wá wá ní ọmọ kú tí kú ọ̀gbọ́dọ̀ pa. Ṣé kú ọ̀pá bàbá wa àná? Ọmọ àrùn táwọn ọ̀gbọ́dọ̀ ṣe. Ṣé bàbá wa Òṣòjòjò ni wọ́n gbé wọn lọ sílé ìwòsàn lẹ́kìtì? Ọmọ àdébálé, ọmọ àdábálé, ọmọ àdábá òde. Ìtàn rèé o, kí gbogbo tẹ́títẹ́tí tọ́mọ̀ ọ̀rọ̀ gbọ́, kí wọ́n wá tẹ́tí wọn fi bẹ̀lẹ̀ jẹ́ láti wá gbọ́ ìtàn tó lápẹẹrẹ, torí mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ Yorùbá lè mọ̀ mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ bá mọ̀ ọ́n, kí ló dé tẹ́ ẹ dákẹ́? Àjẹ́ pé ẹ dá dúró de Awíkóńkó asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, tọrẹ mọ̀ pójúṣe mi ni. Àkàndá, ẹni tí wọ́n pè lọ́mọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù, Ọ̀rànmíyàn ni. Ọ̀rànmíyàn ní jẹ́ bẹ́ẹ̀. Láti ìgbà kékeré wọ́n sì ti pè bẹ́ẹ̀, kì í sorúkọ rí. Ìdí ni pé ààfin Oòduà ni wọ́n bí Ọ̀rànmíyàn sí. Ìbí ẹ̀ ìtàn míì ni tá a sọ, tá a sọ ìbí ẹ̀ gédéǹgbé ọ̀dàdúró. Ṣùgbọ́n láti kékeré lọ̀rànmíyàn ti jẹ́ ọmọ líle. Ní Yorùbá fi pé ń gbé àjùbà láníran àdágbó, ndé ogun bá lè làánìràn ọmọ, ndé ogun bá lè làánìràn alágídí ọmọ. Ọmọ líle lọ̀rànmíyàn ló fi jẹ́ pé ń gbọ́ dàgbà bí ogun bí ogun wọ́n ń tì í sí.
Ní ogun bí ogun, wá lọ rí parí ìjà ń bí, wá lọ rí jagun ń bí, ló fi jẹ́ pé ńgbà tí ó tẹ̀lú dó, bí ogun bí ogun ọ̀tán lọ́rọ̀ rẹ̀. Nígbà tọ́ràn míyàn wà ní kékeré, ọjà yé bí kóróbìnrin olóbìnrin kó gbẹ́sẹ̀ lé, bí kọ́rẹ́ni tí ń gbẹ̀mú bọ̀ látoko kó pé kó gbé kalẹ̀ tí wọ́n gbọ́dọ̀ má ṣe bẹ́ẹ̀. Ẹni ó bá wù ú ní lù, ẹni ó bá wù ú ní gbò bí ẹṣin, obìnrin tó bá wù ú ní bá dàpọ̀, ẹran tó bá wù ú ní gbé tí jẹ, ntọ́ bá wù ú ní ṣe. Ó dà lúrú, ó kọjá bẹ́ẹ̀. Lóbi pé bọ́bá ti wá yọ, ọmọ okú tó ti dé o, ọmọ òfò tó ti dé o, ọmọ àrùn tó ti dé o, ọmọ àdánù tó ti dé o. Àwọn ọlọ́mọ ọmọ ti mọ wọn sínú ilé, ọmọ tí ọmọ ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ọmọ òfò ní tó ń bọ̀ o, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ọmọ àrùn ní tó ń bọ̀. Wọ́n mọ̀ ṣe pé máa ń ṣépè ńgbà náà ni. Ikú ni ó pa, àwọn ó ṣe, òfò ni ó ṣe, àdánù ni ó bá, torí pé wàá dàgbà tí kò pa náà fi pé ọmọ kú tí kò gbọdọ̀ pa, ọmọ àrùn táwọn ò gbọdọ̀ ṣe. Fẹ́ni tí ó bá mọ̀ tán, tí ò sì béèrè, torí pé yóò jẹ́ kàyéfì fún gbogbo wa pé ẹ dúró, oríṣiríṣi ó kìlọ̀ wá o, mo láṣẹ máa kìyàn lọ́mọ kú ọmọ àrùn, torí pé Aláàfin tuntun náà wọ́n ti ń kì wọ́n ní kú bàbá yèyé. Ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù. Ìtumọ̀ rẹ̀ ilẹ̀ gbọ́n ẹ̀yà mi ìṣẹ́jú kan ẹ̀ ṣí.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀. Ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, Ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apá kan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì, ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Láì déènà pẹ́nu ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o, kọ́mọ́ ṣe ní kàyéfì mọ́ pé ńbo ni ọmọ kú ti jẹ jáde, ńbo lọmọ àrùn ti wá, ńbo lọmọ òfó ti ń bọ̀. Ńbo lọmọ àdánù ti ń bọ̀. Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Àjàó àrò arúgbó aṣọ lójú ọlọ́rọ̀, ẹni ọ̀sọ̀ kò sórí òrùlé ńlọ́fẹ́ gbọ́ tẹnu onílé, àròmọ̀là ńlọ́fẹ́ gbọ́ tẹnu apẹ́. Irúnmọlẹ̀ padà bọ̀ Ọ̀rànmíyàn. Mo kí mo yìn mo lù í lọ́gbọ̀ ẹnu. Ìtumọ̀ ọmọ ikú, ọmọ òfò, ọmọ àdánù ni mo mú wá o. Ọ̀rànmíyàn ni wọ́n pè bẹ́ẹ̀ láti kékeré ní sì ti ń jẹ́ bẹ́ẹ̀, torí wípé ọmọ líle ni, a sì máa dà lúrú, a máa ròlú gbùdùgbùdù, máa sọ kónú sínú káyà sókè, máa réjà, máa yàn àwọn èèyàn jẹ́ iṣẹ́ ẹnu ńgbà kékeré. Mo kí lẹ́ẹ̀kan sí ẹ like, follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì, ájú wa ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Kan ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.